Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ǹlẹ́ ní tilé tó kọ, orúkọ mi ò yí padà, Jayé Ọlá náà mò ń jẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ṣàlàáfíà ni mo bá yín tó. Ẹ má worry, àlàáfíà náà la máa máa bára wa lónìí. Ní ìlú kan ní ayé ìgbà kan, obìnrin kan wà tá à ń porúkọ rẹ̀ ní Ìyá Kóló. Ìyá Kóló ni gbogbo ayé máa ń pè torí ó bí ọmọ kan tí wọ́n ń pè ní Kóló. Ṣé ẹ wá rí Kóló fúnra rẹ̀, ó tó odindi 20 ọdún kó tó di pé Ọlọ́run yọ̀ǹda Kóló fún Ìyá Kóló. Ìyá Kóló jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Elédùmarè, onígbàgbọ́ ni, ó gbàgbọ́ púpọ̀ jù nínú Ọlọ́run ọba títí tọ́lọ́run fi yọ̀ǹda Kóló tí Kóló fi dàgbà. Ó wá di ọjọ́ kan ni àìsàn bá gbé Kóló, ló bá gbé nọlẹ̀, ni Kóló bá bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, ni ìyá Kóló bá bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Ó lọ sílé alára, ó lọ sílé adìrò, kò síbi tí ìyá Kóló òde. Èyí náà ṣàmọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, kò síbi tẹ́yìn òní dé. Ó ti káàkiri, gbogbo ibi tó dé ni wọ́n ti sọ fún pé kó wó lórí aláwọn, kó wá olórí àwọn aláwo lọ. Tó bá ti rí olórí àwọn aláwo, ọ̀rọ̀ rẹ̀ ti fúyẹ́, wípé òun ló ní ewé àtegbò tọmọ rẹ̀ ó lò tara rẹ̀ ó fi yá. Ńgbò yá tó káàkiri tí ò rí ni Kóló ti bẹ̀rẹ̀ sí ní dẹ́tẹ̀, ló bá lọ sọ́dọ̀ kábíyèsí. "Kábíyèsí, ẹ gbà mí o, báyìí báyìí kàṣà lójú mi rí o." Ni wọ́n bá lọ pé babaláwo kan wá. Nìyẹn bá dífẹ́, nìyẹn bá ní à àìsàn tó wà nílẹ̀ yìí ní dandan dandan tí ó bá fi tó ọ̀la, gbogbo aráàlú pátápátá ló máa dẹ́tẹ̀, wípé kí wọ́n gbé Kóló kúrò ní ìlú o. Àní kábíyèsí bá ní à lè ṣe bẹ́ẹ̀, ṣe bá bí amọ̀ ní gbogbo wa. Ló bá ní tò, àfi tó bá wá olórí awo lọ o, olórí agbọmọlà nìkan nìkan ló lè wo ọmọ yẹn. Tí ò bá ti rí olórí àwọn agbọmọlà, kábíyèsí, gbogbo wa láàkú láàlọ́ sí àdẹ́tẹ̀kù ni o. Ní kábíyèsí bá ní ó dà págà, ẹ kò sí ní tá a fẹ́ ṣe ẹ ní bá a ṣe wà yìí, àfi kí ìyá Kóló àti Kóló kí wọ́n tiẹ̀ ṣe máa lọ nú gbóná. Àwọn ọlọ́dẹ ó wà wọ́n gbà tó bá yá ni wọ́n bá fi lé wọn lódì inú igbó kìjikìji, igbó àrèmábọ̀. Ibẹ̀ láwà láti wá rí olórí àwọn aláwo. Olórí àwọn aláwo yìí ti dàgbà ní òun àtẹlẹ́dùmarè wá wọ̀ ìyá àjà lórí pé kókó olóhùn ò ní kú, olóhùn ò fẹ́ kú ní Elédùmarè ní èwo kí ló dé tó o ṣe gbẹ́kúdè ibi òde yìí náà, ó ti tó kó o kú. Olóhùn ò tí ì fẹ́ kú. Elédùmarè bá ní kíni? Ó ní òun láyẹyẹ kan, òun sì lọ lórí gbogbo àwọn aláwo pátápátá, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ńlá fóun, kí Elédùmarè jẹ́ kóun ṣe ayẹyẹ yẹn. Ńgbà tóun bá ṣe ayẹyẹ yẹn tán, tẹ́lẹ̀dùmarè bá ló yá, ó ti yá ni. Elédùmarè ní tó ṣe kó rí bẹ́ẹ̀, ó ní kó rí bẹ́ẹ̀. Ló bá wọlé, ló bá mú gbogbo aṣọ ògùn ẹ̀, ló bá bọ́kọ́ gbogbo ohun tó fi ń ṣagbára, ó bọ́kọ́ nítorí pé ó fẹ́ wọṣọ ẹ̀tù, ó fẹ́ wọṣọ, fẹ́ kó ní débẹ̀ kan wò pé èèyàn ńlá dé. Ló bá wọ onídẹ, ó wọ gbogbo ẹ̀, wọ bàtà idẹ, ló bá ń lọ ìkìrà ìkìtà ìkìtà ìkìtà. Nígbà tó máa fi tó gédé, tó máa fi tó dédé bíi aago 12 òru sáago 1, ló wá fẹ́ lu egbé wípé kó lè fi gbé òun sí ìlú ibi tí òun lọ. Ló bá rí i pé òun ò mú ègbé dání, kò sí kánà kò. Ló bá di wípé kó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ ṣá láti inú igbó kìjikìji máa padà lọ sílé ibi tó ti wá ń lọ. Ló wá rí ewé kan tó ń rú, ló bá débẹ̀. Èèyàn ní àbẹ́ranko? Nìyá kó ló bá sáré jáde. Èèyàn ní kì í ṣẹranko ni. Olórí aláṣẹ̀gùn bá ní kí wá lẹ́yìn ṣe inú igbó yìí? Ló bá ní bàbá, ọ̀rọ̀ pọ̀, àmọ́ kí n kóhun tiẹ̀ tó sọ, ẹ kọ́kọ́ gbomi ìkẹ́ mu ná. Ni bàbá bá jókòó, ló bá ní wípé ọmọ òun ló ń ṣàìsàn. Wọ́n wá ní wípé tóun ò bá ró lórí àwọn aláwo pátápátá, ara ọmọ yìí ò lè já, ara ọmọ yìí ò lè sàn, pé olórí awo pátápátá òun nìkan ló léwé àtegbò tó lè mú ọmọdé yìí lára yá. Ni olórí aláṣègùn bá ní ṣé tó bá róyí tó bá wà tí wàá dórí dúró nítọ̀hún, ṣó o dáa mọ̀? Ìyá yẹn òun ò rí wọn rí, kódà ọ̀run nìkan lòun ò tí ì wá wọn lọ. Ló bá ní òun lòun dúró wájú rẹ̀. Ìyá kó ló bá ní aṣáláhùn lè gbọ́, ó lè gbàdúrà òun nínú igbó kìjìkìjì. Ló bá ní ẹsẹ̀ ọmọ mi nì. Ló bá gbọ́mọ jáde, ó ti dẹ́tẹ̀, ó ti kódà bó ti wà yìí, ó ti ń mí bó ṣe ń mí ìpápá, ó ṣeé ṣe òun ò mọ̀. Ni bàbá bá sọ fún un wípé ọmọ tóun ń wò yìí ò lè dọ̀la, kódà yóò kú kílẹ̀ tó mọ́. Níyà kó ló bá ní Olódùmarè ò lè ṣètò ń bẹ́ẹ̀, Elédùmarè fẹ́ òun jù bẹ́ẹ̀ lọ, ọmọ yìí ó dọ̀la, ọmọ yìí ó péjọ̀la lọ. Ẹ̀yìn ìgbà tí mo ti wá fojú mi rí yín, kílẹ̀ lè ṣe? Ni bàbá bá ní pé ṣé o mọ̀ wípé ewé ti sùn, ewé kò ti sùn, á lè jẹ́wé báyìí. Ni babaláwo bá wò pé, ìyẹn olórí aláṣẹ̀gùn bá wò pé kí wá lòun lè ṣe. Ó wá rántí pé òun ló gbẹ́kúdè kóun má bàa kú. Ló bá yọ gbẹ́kúdè ìlú ara ẹ̀, ló bá mú sórí Kóló. Ló wá sọ fún ìyá Kóló wípé òun náà gbúdọ̀ délé, tí láwọn agbára kan tóun gbàgbé sílé, òun gbúdọ̀ lọ mú wọn torí ibi tóun lọ ẹ̀, tóun bá ń padà bọ̀, òun á wá jẹ́wé àtegbò, òun ó fi wọ́n bí ó ti mọ̀ lò fún ọmọ rẹ̀. Bó ṣe lọ nìyẹn tó lọ kágbára ńlé. Ńgbà tó kágbára, òmù kánà kò ó lò dọ́dọ̀ ìyá Kóló. Ló bá fi wọn ìyá Kóló pé ewé yìí o àti gbòǹgbò yìí o, bẹ́ẹ̀ ṣe máa ṣe papọ̀ rẹ o. Tá a bá rẹ́ni tó ní irú àìsàn kankan, tá a bá rẹ́ni tó lóyún gan tó fẹ́ bí ẹ̀wọ̀n rẹ̀, ewé abíwẹ́rẹ́ ni eléyìí, ewé agbọmọlà ni. Tó bá ti mú méjèèjì papọ̀, ara ọmọ rẹ̀ ó yá. Gbogbo ẹni tó bá lò fún pátápátá, ara wọn ò yá ni o.
Ni bàbá bá fi kúrò ńbẹ̀, ni bàbá bá lọ lára kóló bá yá, kóló padà sílùú. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí ara rẹ̀ ti yá. Èyí àwọn ìpẹ́jù ìyá kóló ti bẹ̀rẹ̀ sí ní di agbọmọlà láàrin ìlú. Ó ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn aráàlú náà ní ewé àtegbò nǹkan kan. Ibi tí bàbá ti ń lọ lélẹ́dùmarè bá pàdé ẹ lọ́nà pé ọjọ́ ti pé ló bá ọjọ́ ìtì pé gbogbo èyí tó ṣe nínú igbó pẹ̀lú àwọn tó ń dúró tó ń ṣe nǹkan fún ó kájọ́ ni ẹ wọ́n ní ìdí bàbá ó dá Elédùmarè àní ayẹyẹ ìṣẹ́ kóun ṣe ẹ lélẹ́dùmarè bá ní ọba òun lọ́lọ́run ọba àwò kan ṣe kan ni nítorí oore tó dúró ṣe ẹ mo tún fọdún kọ́dún rẹ̀ ẹ lọ ṣayé bó bá ṣe ṣayé, lọ ṣe gbogbo bá ṣe lè lélẹ́dùmarè bá tún fi ọdún kún ọdún ẹ olórí àwọn aláwo. Ẹ kí ni ìtàn yìí kọ́ wa? Ìtàn tó kọ́ wa pọ̀ o. Ṣé ẹ rí ká máa ṣoore láyé, ká máa dúró ṣoore, ká má máa ro tara wa nìkan. Ẹ wo gbà tó yọ gbẹ́kúdè nídìí tó fi sára ọmọ yìí, tó bá yẹ pé kò ló gbẹ́kúdè ní ọmọ yẹn á kú kílẹ̀ tó mọ́. Ibi tóun náà ti ń ṣe oore lélẹ́dùmarè ti wá wò pé ó yẹ kóun tún fọdún kọ́dún tiẹ̀ náà lọ́lọ́run fi kún. Ṣe é wá rí ìyá kóló fúnra rẹ̀, ó wá padà wá di agbọmọlà nítorí wípé ó ní ìgbàgbọ́ nínú Elédùmarè. Ṣe rí ohun tó ń ṣe wá yìí ò ní pa wá o. Ìgbàgbọ́ ni gbogbo wa nílò nísìn. Ìgbàgbọ́ ni gbogbo wa nílò, ká máa gbàdúrà, ká dẹ̀ máa mọ̀, ká máa nírètí wípé Ọlọ́run Elédùmarè á dẹ́kun ohun tó ń ṣe wá. Ọlọ́run Elédùmarè á dẹ́kun ohun tó ń ṣe wá. A gbúdọ̀ fàdúrà lẹ̀, a gbúdọ̀ fọlọ́run lẹ̀. Àsìkò kan kọ́kọ́ lélẹ́yìí tá a fẹ́ kórìíra ara wa, a gbúdọ̀ máa ṣe fúnra ara wa, a gbúdọ̀ kóra wa jọ lásìkò yìí, a gbúdọ̀ máa ṣoore lásìkò yìí, ká dẹ̀ nígbàgbọ́ wípé ohun tó ń ṣe wá yìí kò ní pa wá o. Títí tá a tún fi ríra, àlàáfíà ni o.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.